Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni. Ọ̀rọ̀ sí èyí tí í ṣe orílẹ̀-èdè Czechoslovakia. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí: èmi Olúwa pàtẹ́wọ́ fún ẹ̀sìn tí wọ́n dì mú ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n wọ́n ní láti kún fún àdúrà ní orílẹ̀-èdè yìí. Prime Minister Petr Fiala, báyìí ni Olúwa wí, Prime Minister orílẹ̀-èdè yìí kó kún fún ọgbọ́n àti òye èmi Olúwa, kí ó má ṣe lo ọgbọ́n orí rẹ̀ láti ṣiṣẹ́ bí kò ṣe kó lo ọgbọ́n Ọlọ́run láti ṣe àwọn ojúṣe rẹ̀. Kí eléyìí kí ó fi àyè gba àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti tọ́ ìjọba rẹ̀ sọ́nà, nítorí pé ìjọba rẹ̀ á ó míì ní àárín oṣù kẹta sí oṣù kẹrin ọdún 2023. Àwọn ọmọ àlè wọ́n ti wọ orílẹ̀-èdè Czechoslovakia. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, ṣó o mọ̀ wípé tí ọmọ àlè kan bá wọ ìlú, irú ọmọ àlè bẹ́ẹ̀ yóò dá hílàhílo sílẹ̀ ní ìlú náà. Àwọn ènìyàn ẹlẹ́sìn àjòjì wọ́n ti wọ orílẹ̀-èdè Czechoslovakia, bẹ́ẹ̀ sì ni inú wọn kò dùn sí òfin tó ń ṣe àkóso ẹ̀sìn ní orílẹ̀-èdè yìí, torí pé wọn ò fún wọn láyè láti ṣiṣẹ́ bí wọ́n ṣe fẹ́. Ète àti ìpètèpèrò ibi la ó bàjẹ́, bẹ́ẹ̀ sì ni ògo yóò bú jáde. Báyìí ni Olúwa wí, Prime Minister yìí kó lo ọgbọ́n pẹ̀lú òye èmi Olúwa láti ṣe ìṣàkóso orílẹ̀-èdè, kí ó béèrè ìlànà lọ́wọ́ àwọn ẹni ẹ̀mí tí wọ́n kún fún ẹ̀mí Ọlọ́run, kí eléyìí kó má ṣe lo ọgbọ́n orí ara rẹ̀ láti ṣe ìṣàkóso orílẹ̀-èdè. Èmi Olúwa yóò bà gbogbo èyí tí í ṣe ìpinnu ibi àti ìkọ̀kọ̀ ìgbìmọ̀ ìkọ̀kọ̀, èmi Olúwa yóò bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni èmi yóò gbé ògo Czechoslovakia ga. Èmi Olúwa yóò tan ìmọ́lẹ̀ ògo orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ sì ni ìmọ́lẹ̀ ògo orílẹ̀-èdè yìí yóò tàn ní ọ̀nà tó jẹ́ wípé a kì yóò lè pa á, ní Olúwa wí. Ìmọ́lẹ̀ ohun rere àti ti ògo orílẹ̀-èdè Czechoslovakia yóò mọ́lẹ̀ gidigidi. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.